بمولود ولست بوالد.
Ọlọ́run ò bímọ, ẹnì kò sì tó bí Ọlọ́run.
كلا ولا لك في الورى كفوا أحد.
Àwa dúpẹ́ fún Ọlọ́run. Bẹ́ẹ̀ bá lọ òkè, bá bá lọ ọlẹ̀, yóò ronú pẹ̀lú Ọlọ́run.
الله أكبر.
Wọ́n wá kí bọ̀dá wa tájẹ̀ tì ojú ọ̀rọ̀ lónìí.
الله أكبر.
Afaani fa'udun salasin wahajibun bil akikatin.
فحب ثلاث واجب بالحقيقة.
Àwọn mẹ́ta kan máa ń bẹ nínú ayé tá a wà yìí tàbí ṣùgbọ́n òsì ń bẹ, wájibù ẹ gbọ́dọ̀ fẹ́ràn wọn.
بالحقيقة.
Àbá tó wá mú wá ní àkíkí pé ní pàápàá ọgbọ́dọ̀ bùkátà kó fẹ́ wọn.
فحب ثلاث واجب بالحقيقة.
Bẹ́ẹ̀ bá ń gbé ayé bí ọba fẹ́ràn àwọn mẹ́ẹ̀ẹ́ta yìí ní kàn gbé ayé kò sínú ayé.
إذا شئت أن ترجو إلى المكارم.
Ìdá síta tí wọn náà bá ń bẹnu ayé á ń tẹ̀lé ju tọ̀ràn kan ọ̀dẹ ni àpọ́nlé láwùjọ.
إلى المكارم.
Tó ọfẹ́ máa bọ̀ kílí ọmọ ọ̀rọ̀ fún ọ, ọfẹ́ máa bọ̀ káyọ̀ máa dààmú lórí ìyẹn gbọ́dọ̀ fẹ́ràn àwọn mẹ́ta.
فيجيب حب الوالدين وعالمين.
Àkọ́kọ́ àlùwálìdẹ́ẹ̀nì, ọ̀ràn ẹ̀yẹn ní kó fẹ́ràn ìyá rẹ̀ àti bàbá rẹ̀.
فيجيب حب الوالدين وعالمين.
Kódà bí ìyá wọn ṣe dáadáa sí ọ, bí bàbá wọn ṣe dáadáa sí ọ, ọ̀ràn ẹ̀yẹn ní kó fẹ́ràn wọn.
فيجيب حب الوالدين وعالمين.
Ọwọ́ pé wọ́n ti ẹ̀ bí ọ sáyé, o ò lè san orí rẹ̀ tán. Ọwọ́ pé wọ́n ti ẹ̀ tọ́ ọ sáyé, o ò lè san orí rẹ̀ tán. Ìwọ àwọn kan yóò fèsì ìyá ọlọ́kì àmà tí mo ní bí ayé zambi kùtìláàtì ìyá mi wẹ́sẹ̀ mo mọ̀ sí ọ tó fi pa mí ńgbà mọ̀ wà nínú oyún.
الله. قتلت. فيجيب حب الوالدين وعالمين.
Àwọn òbí mo gbọ́dọ̀ kálẹ̀ kàn mí làwọn kan àfa àkàdé lóṣè wọ́n tẹ́ bá kẹ́ ẹ máa káwọn bàbá yín báyìí pàṣẹ àwọn àlùkò ẹ máa náwó sí wọn. Tọ́ pé kì í sàdísì àlùfáà nìkan lọ́kàn kù ipe ẹ kúnlẹ̀ fáwọn ìyá yín àti bàbá yín, àlùfáà lọ sọ bẹ́ẹ̀.
الله أكبر. فيجيب حب الوالدين وعالمين وسلطان بلد لا تكن كالبهائم.
Wàhálì àfà ọgbọ́dọ̀ fẹ́ràn àfà ní ògbó rẹ,
وعالمي وعالمي
ọgbọ́dọ̀ fẹ́ràn àfà tó ń bá gbé. Kò sí tó kó bá wọn Mẹ́kà wọ́n rí ìrànlọ́jọ́ orí ànẹ́bì ni ibi ànẹ́bì náà wà ń pèrè ní nǹkan lọ́dọ̀ wa bíbí.
وعالمي.
Gbogbo àwọn tó wá rí ìrànlọ́jọ́ orí ànẹ́bì wọn ṣẹ́kù láàárọ̀ yìí.
فيجيب حب الوالدين وعالمين وسلطان بلد لا تكن كالبهائم.
Àfà náà olú rẹ gbọ́dọ̀ fẹ́ràn rẹ̀. Wọ́n sọ̀rọ̀ tán.
وسلطان بلد لا تكن كالبهائم.
Wọ́n sọ̀rọ̀ tán ní baldi ọba náà olú rẹ wọ́n dà kọjá kèfèrí. Nítorí ọjẹ́ sàdíjọba náà ọgbọ́dọ̀ fẹ́ràn rẹ̀.
الله الله أكبر.
Tọ́ba wa lọ fẹ́ràn wọn kálíbà háyìmí wọn náà dẹ́ran kúrò.
وسلطان بلد لا تكن كالبهائم. وسلطان بلد لا تكن كالبهائم.
Naam.
أعوذ بالله من الشيطان الرجيم.
Tó rí Ọlọ́run.
بسم الله الرحمن الرحيم.
Jẹjẹ wí bẹ́ẹ̀.
ولقد آتينا لقمان الحكمة.
Ọlọ́run láwọ Ọlọ́run. Walaqad atayna.
ولقد آتينا لقمان الحكمة.
Ọlọ́run lè mi Ọlọ́run mo fún ànábì wa Lukman mo fún ní ọgbọ́n.
عليه الصلاة والسلام.
Bẹ́ẹ̀ yẹn bá wà láyé tó bá ní ìmọ̀ tí ò sí ọgbọ́n nínú ìmọ̀ rẹ̀ láyà ń fọ́ o.
الله شافني.
Bẹ́ẹ̀ yẹn bá wá tó wá ní ìmọ̀ tí ò sí ládàbí nínú ìmọ̀ rẹ̀ láyà ń fọ́ o. Bàbá wa alájẹ́ àgbà màtá wà lè kí ó jẹ́ kọ́sára sọ wa nù àlẹ́ adabu fawqa al-ilmi.
الله أكبر. رحمه الله. فوق العلم.
Ẹ̀kọ́ ó borí ìmọ̀.
ولقد آتينا لقمان الحكمة.
Àgbàgbọ́ onímọ̀ tòótọ́ sọ́nà wá fún ọ lẹ́kọ̀ọ́ tó fi lò ó.
Allahu akbar.
Lóbi ọmọ ṣe hànàhànà torí tí ó jẹ ebi àwọn náà wà bí o ẹ̀kọ́ kọ́ tiwa náà sí o. Tọ́lọ̀ ń bá jẹ́ lọ́jẹ̀ lọ́jẹ̀ ìmọ̀ ẹ̀kọ́ ni ò sára ìmọ̀ rẹ.
ولقد آتينا لقمان الحكمة.
Ọ̀tọ̀ ni ilmu ìmọ̀nu, ọ̀tọ̀ ni haklu làákàyìnú, ọ̀tọ̀ ni hikma ọ̀jọ̀gbọ́nù.
Allah.
Ọlọ́run wá ní wala qad atayna Luqmana.
ولقد آتينا لقمان الحكمة.
Ọlọ́run láwọn Ọlọ́run ayọ̀ǹda ọgbọ́n fún ànábì Luqman.
أن اشكر لله وما يشكر فإنما يشكر لنفسه.
Anishkuru lillahi ẹ wá dúpẹ́ Fèmí Ọlọ́run.
أن اشكر لله وما يشكر
Gbogbo ẹni yòówù tó bá wá dúpẹ́ Fèmí Ọlọ́run.
فإنما يشكر لنفسه.
Ó dúpẹ́ fẹ́mi ara rẹ̀ ni àti bọ́lọ́run bá sóore fún wa bá a bá dúpẹ́ fọlọ́run a dúpẹ́ fẹ́mi ara wa ni ká tó lè rí mi gbà.
وما يشكر فإنما يشكر لنفسه.
Etí máa dún Ọlọ́run jù láyé ní kó sóore fún yín kẹ́ ẹ má dúpẹ́. Tó tẹ́ ẹ bá ti lè dúpẹ́ láhàsì dànùkù yọ sàlékún rẹ̀ ni. Ìwọ tó lọ́run bá sóore fún látòrí sílípáàtì ọba ní sílípáàtì Ọlọ́run méje ń bá wọn wọ̀. Lọ́tọ̀ ọba ara gbádá tọ̀ ọ̀rà tẹnu tọ̀ ọ̀rà fìlà tọ̀ ọba rí bàtà tọ̀ wọ̀ ọ̀sẹ̀sẹ̀.
وما يشكر فإنما يشكر لنفسه.
Ọbẹ̀ lọ́hùn kọ́lọ̀ yí ọkọ́lé ọwọ́ akọ́lé tán ọwọ́ ni ha àdúgbò tí mo wà yóò tẹ̀mí lọ́rùn wọn lọ́hùn pé mo tó fẹ́ ṣe báyìí o tó ń bèrè padà sẹ́yìn nù.
فإنما يشكر لنفسه.
Dédé ibi tó wà tó bá ti ń dúpẹ́ bọ́lọ̀ ń bẹ̀ Ọlọ́run ó gbé ọlọ́bùnmí.
وما كفر
Ẹ tó bá wá ṣe kèfèrí pẹ̀lú Ọlọ́run.
ومن كفر
Ẹ tó bá wá gorí pé ọláyà sọ́lọ́run.
فإن الله غني حميد.
Ọlọ́run ní èmi Ọlọ́run dájúdájú èmi Ọlọ́run ọba ọlọ́rọ̀ ni mí.
ومن كفر فإن الله غني حميد.
Ọba ọlọ́rọ̀ lèmi Ọlọ́run tẹ̀sí gbọ́dọ̀ máa dúpẹ́ fún ajábìlẹ̀kẹ́ ní ìyá.
Na'am.
Ọlọ́run bùn ẹlòmíì ní owó. Owó tí ń bẹ lọ́wọ́ rẹ̀ kò ju nǹkan bíi 5 million lọ.
Allahu akbar.
Lápèjúwe. Akíyàjọba Ismail Ọlọ́run ní gbẹ̀yìn ṣubú.
Àmín.
Owó tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ju 5 million lọ. Ní wọ́n á ń gbàdúrà pé òun fẹ́ kọ́lé. Wọ́n wá ní àsìkò orílẹ̀ fa níbo lẹ́ rí sí? Ibi a rí sí lọ́nà rẹ̀ Sani o. Àmọ́lẹ̀ plọ́ọ̀tù kan bẹ̀ 500,000 ni. Wọ́n wá ní ẹ̀ láìkì bẹ̀yẹn. Inú adínìkẹ̀ mọ̀ ń wá. Sẹ́mi ẹgbẹ́ bíi tẹ́bi ọ̀nà rẹ̀ sa 5 million. Àti pé nǹkan bàjẹ́ nǹkan dàrú tó bá lálẹ́ 500 mbẹ́. Ó kù 4.5. Pàṣẹ pé nǹkan dàrú yọ parí ilé yọmọ ìpinnu ilé. Ọwọ́ ni mi fẹ́ bẹ̀ yẹn. Ebi lọ́n fẹ́ inú ọ̀dájí gẹ́gẹ́ mọ̀ fẹ́ wọ́n á ní ilẹ̀ ibi ò 10 million ni o. Ọwọ́ ara ìwọ̀n abẹ́lẹ́ ọ̀kọ́ náà ojú wọn kọ́lé kò ní kọ́lé mọ́.
وما يشكر فإنما يشكر لنفسه.
Bí Ọlọ́run gbé tó sẹ̀mí ayé rẹ sí ọlọ́gbàá.
وما كفر فإن الله غني حميد.
Ọlọ́run ọba yìí ọba tá a máa sọ pé fún ni àmì ọbẹ̀ yẹn lọ́nà.
ومن كفر فإن الله غني حميد. وإذ قال لقمان لابنه
Ànábì Lukman ọwọ́ àpè ọmọ rẹ̀ báyìí onírọ̀ ọmọ mi súnmọ́ mi ní.
وهو يعظه
Ọwọ́ àṣewọ́ àṣepọ́mọ rẹ̀.
يا بني
Onírọ̀ àwọn Lárúbáwá mọ́mọ́rọ̀ sọ ó ní yá bunayya.
يا بني
Bí a ti lè dàgbà tó lọ́dọ̀ Lárúbáwá ẹ máa fẹ́ pe gbogbo ilé ẹjọ́ kó ní yá gulam. Sọ́kẹ́ Lárúbáwá ọwọ́ ní yá bunayya.
يا بني
Onírọ̀ ọmọ mi.
لا تشرك بالله.
Ọlọ́run kò wọlé jàmbá alájà àgbà. Nígbà máa débẹ̀ máa wá ní billahi máa fọlọ́run ọba búra la tushrik má ṣẹbọ pẹ̀lú Ọlọ́run.
يا بني
Onírọ̀ ọmọ mi.
لا تشرك بالله.
Ó ní má Ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, má worogún pẹ̀lú Ọlọ́run o.
لا تشرك بالله.
Wọ́n wá ní billahi ìbọ̀fọ́lọ́run ọba búra. Inna ṣíríkù.
لا إن الشرك لظلم عظيم.
Ó rẹ̀ bọ́ ṣíṣe òkùnkùn kan tó tóbi lẹ́bọ.
إن الشرك لظلم عظيم.
Nígbà wàá gbókúta kalẹ̀ tó ń tan kankan lérí tó ń pè lọ́lọ́. Ó gbé nǹkan kan kalẹ̀ tó pé wọ́n lọ mọ́ bí èrè tó wá forí balẹ̀.
لظلم عظيم.
Tí ò lè ràn ọ́ lọ́wọ́, tí ò lè gbé ọ débì kan.
Allahu akbar.
Lájọ́ tó ti ń pé kinní ìyá kan ṣe kọ̀kọ́ sọ ọmọ fún ọ, tó ṣe dàárọ̀ yìí. Kò lè ṣe, Ọlọ́run ni ó ṣe.
Allahu akbar.
Gbogbo bí ẹ bá ti wá nǹkan bí ẹ ti wá nǹkan yóò gbà padà. Mímẹ́ta máa ń mí lójúmọ́ 30,000 ní mímẹ́ta mi lójúmọ́ kí n fi ṣàpèjúwe fún wa. Àwọn arọ́sí báyìí.
Kìrámù
Ọ padà rí kọ́fà adé tó yẹ kó mẹ́ padà.
Ó ṣe padà.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ yẹn bá wá kánákò kánákò tẹ́ wá yọ da nǹkan lẹ̀.
La ilaha illallah.
Ọwọ́ ni inna shirka.
Inna shirka la zulmun azim.
Dájúdájú. Ó lẹ́bọ̀ síse òkùnkùn tó tóbi ní ọmọ mi má ṣe má débẹ̀.
Inna shirka la zulmun azim.
Ìyá bàbá yìí láti ka ọmọ wa kalẹ̀ ká bá wọn sọ báyìí. Na'am.
ووصينا الإنسان
Ọlọ́run wa
بوالديه حملته أمه وهنا على وهن.
ẹ wà Al-Qur'an. Ọlọ́run ní ẹ̀yin ọmọ ànábì Ádámà wa wassayna al-insana.
ووصينا الإنسان
Ọlọ́run ní ẹ jẹ́ n sọ àsọ́ọ́lẹ̀ fún yín o.
بوالديه
Nípa àwọn òbí yín tó bí yín.
حملته أمه وهنا على وهن.
Ẹ ṣeun. Ẹ jẹ́ n sọ àsọ́ọ́lẹ̀ àwọn òbí yín tó bí yín fún yín. Wọ́n lóyún yín. Amalati umuhu wahana ala wahani.
على وهن.
Lórí ìnira lórí ìnira, lórí ìfòòró lórí ìfòòró, lórí ìdààmú lórí ìdààmú, lórí àgbákò lórí àgbákò ní ẹ fi lóyún wa.
حملته أمه وهنا على وهن.
Wọ́n lọ sọ́sibítù ńjọ́ mi mo ní ọmọ fi bíbí. Yóò tó délé yóò tó máa ronú. Yóò lọ ọkọ mi wọ́n lọ ọmọ dẹ̀gbẹ́.
Ọmọdégbé.
Kí ló wá wí fún ọlọ́sibítù mo ní ọmọ mi ò ní dẹ̀gbẹ́. Wọ́n ní mọ́tò ní wọ́n lọ́sẹ̀ tí ń bọ̀ bá lọ́sẹ̀ tí ń bọ̀ mo ní ọmọ yìí mo ṣe ń wo yìí o ẹsẹ̀ yóò mú wáyé o.
Ẹsẹ̀ ní mú bọ̀
Wàhánà aláwa ní àfúránì.
حملته أمه وهنا على وهن.
Gbogbo ọmọ tí ó bá tọ́jú òbí ẹ̀ sí ọ̀rẹ́.
Allahu akbar.
Wọ́n ní àwọn bàbá mi ńgbà tí wọ́n láwọn táwọn yẹn bá ti pọ̀ ní wọ́n yẹ̀yẹ́ mi.
Yau.
Wọ́n tí wọ́n ń dààmú wọn nú kọ́. Tí wọ́n bá sùn àwọn ò ní sùn. Tí mo lòyún tó fi báyìí.
Òfin tì náà tó wọn.
Ọmọ mi ọdún kan ló ṣe nú. Ọmọ mi ọdún kan àbọ̀. Ọmọ mi oṣù 9. Ọmọ mi oṣù 7. Mo lè ní ìwọ̀n premature. Kò tó gbé mọ́tò gbé ọdún kù. Wọ́n á ní hàláwá ní.
Allahu akbar. وهنا على وهن.
Ọmọ mi ìlọ́ba lóyún rẹ̀ mo ní àpláṣẹ́sà jáde o. Wọ́n máa kọ́kọ́ tún tìlé iná, wọ́n máa sì wá orí ilé iná. Wọ́n tó wá dá padà.
Allah.
Nígbà báyà wọ́n wà bí lọ́mọ.
وفصاله في عامين.
Wọ́n fi Sọ́ọ̀lù fi àhàmẹ́ẹ̀nì. Àkí àbáwájẹ́ ni.
وفصاله في عامين.
Wọ́n tún wá fún ọ lọ́mú lọ́dún 2 gbáko.
Allahu akbar.
Àwọn ìyá ìbí wọ́n fi fíìdì ẹ, wọ́n dààmú lórí ẹ.
Allah.
Ọmọ àmú bẹ́ẹ̀ wọ́n tún bí gàràrà sí wọn. Àwọn máa jẹ lọ́bẹ̀ tí wọ́n máa jẹ lọ́tí wọn náà máa mú lọ́bẹ̀ wọ́n tún wá bínú jẹ wọn. Wọ́n tún wá jẹ. Àwọn bí ó ṣe wàhálà máa àwọn bí ṣe táwọn fẹ́ pápásì làwọn lò.
Allah. Ah.
Àwọn ìyá ìlédìí yẹn ń lò.
Gana.
Wọ́n máa fọ̀ wọ́n máa ṣe àwọn obìnrin aláwọn ṣe wàhálà ìgbà láwọn làwọn ti ṣe sí.
Wàhálà wo ẹ̀jọ̀ owó pápá ìṣọ̀gbádùn.
Pápásì wọ́n béèrè lọ́wọ́ yín.
وفصاله في عامين أن اشكر لي ولوالديك إلي المصير.
Ẹgbẹ́ Kùránì an ashkuru li Ọlọ́run ní ẹ dúpẹ́ Fèmí Ọlọ́run tí mo ṣe gbogbo eléyìí.
Allahu akbar.
Ẹlòmíì tó bá ńjọ́ tóbi yẹn bá lóyún jàmá Ọlọ́run sórí fọ́kọ àtìyàwó ni kìtì kọ́pẹ́ wọ́n tẹ̀yìn bá bilẹ̀ yóò máa dúpẹ́ fọlọ́run.
Allah. Allah.
Ọlọ́run wa ni ẹ dúpẹ́ fún mi.
Èmi tí mo ya fọ́tò yín, mo ti fẹ́ nù ya yín, tí mo sọ yín dà láàyè. Ah, Ọlọ́run ni ẹ dúpẹ́ fún mi Ọlọ́run.
ولوالديك إلي المصير.
Ọlọ́run ni ẹ wá dúpẹ́ fún ìyá yín àti bàbá yín náà o. Orí wọn lóyún ọmọ mi náà tí wọ́n ní ẹja yọ dànù. Wọ́n àbútí bíbí mẹ́ta tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àti ìrówó tọ́jú wọn ẹ̀yọ́ tí mo yọ yín.
Allahu akbar.
Ọlọ́run ni ẹ dúpẹ́ fáwọn òbí yín náà.
وإن جاهداك
Ilayya al-masiru, ọ̀dọ̀ mi Ọlọ́run lẹ́ padà sí.
إلي المصير.
Bí ẹ bá ṣe gbogbo nǹkan tán.
أن اشكر لي ولوالديك إلي المصير.
Na'am.
وإن جاهداك على أن تشرك بي ما ليس لك به علم.
Ẹ wá wọ Ọlọ́run, Ọlọ́run sì wá fálù àwọn òbí tó wọ́n dàbí òbí lágbàdé. Kéèyàn ṣe dáadáa sóbi èèyàn ojú kẹ́ kírun wákàtí márùn-ún lọ.
Allahu
Kẹ́ ẹ ṣe dáadáa sóbi yín ojú kẹ́ yọ sàká lọ.
Allah.
Kẹ́ ẹ ṣe dáadáa sóbi yín ojú kẹ́ lọ hajj, kẹ́ lọ umra, kẹ́ ẹ ṣe bí jihad fi sabilillah.
Allah.
Kẹ́ ẹ gbìyànjú lójú ọ̀nà Ọlọ́run, kẹ́ ẹ ṣe dáadáa sáwọn òbí yín ó jù bẹ́ẹ̀ lọ.
وإن جاهداك
Ọlọ́run wá ní bó ti wá lágbára tóun táwọn òbí yín bá wá pa yín láṣẹ.
على أن تشرك بي ما ليس لك به علم.
Wọ́n wá pa yín láṣẹ pé wọ́n ọmọ mi o, mo fẹ́ kí wọn náà kájọ máa sòsà, kájọ máa ṣẹbọ, kájọ máa gbégún, kájọ máa ṣe é pàrìpà. Ìwọ máa mùsùlùmí sí ọ̀rẹ́ bá rí bí eégún, ìwọ mọ̀ wá rí, wọ́n gbé ọkọ̀ rẹ ní Abdulrasheed, wọ́n gbé ọkọ̀ tẹ ní Tajudeen, wọ́n gbé ọkọ̀ tẹ ní Ismail, wọ́n gbé ọkọ̀ rẹ ọwọ́ àmọ́kọ̀ fún eégún báyìí. Ìgbà wọ́n wà ní akílódé yóò ní ẹ̀ mọ́kọ̀ mi ni agbégúndé mọ̀ ń jẹ́.
Ọlọ́run tètè mọ̀ pé bàbá òun ṣe lẹ́sìn.
Ẹ̀ wọ́n mọ̀ pé agbégúndé ni wọ́n tún wá ní ọdún mùsùlùmí ó ní kí ló kọ rẹ yóò ní ẹ̀ wàá mọ̀ mí ni èmi ni Abdulrasheed.
وإن جاهداك على أن تشرك بي ما ليس لك به علم.
Bọ́ bá bá wọn gbé eégún tó bá parí ọ̀yà lọ tó wẹ̀wẹ̀.
Ṣé wọn ká?
Torí o ti di nǹkan mi.
Ìdí.
Ọlọ́run ní tẹ́ bá wá pa yín láṣẹ ipe kẹ́ ẹ sòòṣà kẹ́ ẹ ṣẹbọ.
ليس لك به علم.
Ẹ sọ fún wọn pé ẹ̀ ní ma pẹ̀lú tẹ́ pè yín sí.
فلا تطعهما.
Ọlọ́run ní ẹ má tẹ̀lé àwọn méjèèjì.
فلا تطعهما.
Ọlọ́run ní ẹ má bá wọn ṣe.
وصاحبهما في الدنيا معروفا.
Ọlọ́run ní ẹ má bá wọn sọ̀rọ̀ ẹ̀yà bí ẹ bá wọn sọ̀rọ̀ ẹ̀yà bí yàtọ̀ láyé, ẹ má bá wọn ṣe mọ́.
La ilaha illallah.
Ẹ yà wọ́n ibi tẹ́ pè yín sí tẹ̀ ní mọ̀ ń parẹ́. Ẹ má bá wọn kẹ́gbẹ́ pẹ̀lú ẹ̀.
Allahu akbar.
Na'am.
واتبع سبيل من أناب إلي.
Ọlọ́run ní ojú ọ̀nà tèmi Ọlọ́run ní kẹ́ ẹ tẹ̀lé tọ́lọ́dọ̀ mi lẹ́ padà parí sí.
واتبع سبيل من أناب إلي.
Ẹni wá sọ fún pé ìyàwó ẹjẹ́ á kírun fọlọ́run, ẹjẹ́ á gbàwẹ̀ fọlọ́run, ẹjẹ́ á tẹ̀lé ojú ọ̀nà Ọlọ́run.
Allahu akbar.
Na'am.
ثم إلي مرجعكم.
Torí kò sí bí gbogbo wa bá wulẹ̀ ká pẹ́ láyé tó, kẹ́mi wó gùn tó, kálẹ́mi gúngùn, kálẹ́mi kúkúrú, kálẹ́mi tí ò ní kúrú.
ثم إلي مرجعكم.
Gbogbo ọ̀dọ́ náà lá padà sí.
فأنبئكم بما كنتم تعملون.
Gbogbo ń tá a bá sì gbáyé ṣe, Ọlọ́run lọ́wọ́ ó bi wá léèrè.
يا بني.
Ó lè rí ọmọ mi.
إنها إن تك مثقال حبة من خردل فتكن في صخرة أو في السماوات أو في الأرض يأتي بها الله إن الله لطيف خبير.
Ó ní yá bunayya, ìrẹ́ ọmọ mi.
إنها إن تك مثقال حبة.
Ó ní kódà bó ṣiṣẹ́ kan, ọwọ́ awúwo.
من خردل.
Ọwọ́ dà gẹ́gẹ́ bí wóró ọkà bàbà.
فتكن في صخرة.
Àtẹ́tọ́ wá ṣe yìí ní wá ń bẹ lábẹ́ àpáta.
أو في السماوات.
Àbí ń bẹ nínú sánmà méjèèje.
أو في الأرض.
Àbí ń bẹ nínú ilẹ̀ méjèèje, iṣẹ́ dáadáa ni àbí iṣẹ́ aburú ló bá ṣe.
يأتي بها الله.
Ọlọ́run á mú jáde fún yín.
يأتي بها الله.
Á fi hún kálukú.
يأتي بها الله.
Àlùkùránì túmọ̀ ara wọn.
في الأرض يأتي بها الله.
Ọlọ́run ní kó ṣe wulẹ̀ kẹ́ ẹ ṣe dáadáa tó kẹ́ ẹ ṣàbúrú tó àwọn Ọlọ́run á mú jáde fún yín lọ́la kìhámà.
إن الله لطيف خبير.
Olùkọ́ dájúdájú Ọlọ́run ọba Latiful Khabiru. Afárá méje ńlá rìn ká tó dọ́dọ̀ náà.
جل جلاله.
Afárá àkọ́kọ́ ńgbà tá ń bẹ ní bàràdì bàbá wa Zulubi tá ń bẹ ní bàràdì.
Jọ́nà lọ.
Akó ń bàràdì ìrìn àjò àkọ́kọ́ nu abọ́nù ya wa.
Allah.
Nígbà tí ìyá àti bàbá fẹ́ra wọn tọ́lọ̀ ní kí wọ́n súnmọ́ra wọn tó doyún àwa ń bẹ̀ wọn.
Wà mẹ́.
A tún wá kó ń bẹ̀ wọn nínú ìrìn àjò ẹlẹ́ẹ̀kẹrin nù.
Allahu akbar.
Táwọn wá pẹ́ sínú ẹlẹ́ẹ̀kẹrin yóò máa lọ yóò kọjá ní afárá sìráàtì ìmọ̀ kọjá nù ọ̀gbun náà afárá ẹlẹ́ẹ̀kẹ́ lónìí ó di márùn-ún.
Márùn-ún.
Sábà wá ẹlẹ́ẹ̀kẹfà á dùn ní gbangba àdájọ́.
Kẹfà. La ilaha illallah.
Ẹlẹ́ẹ̀keje oríta méjì ní bẹ́ẹ̀ ọ̀hún ìmọ̀ kéèyàn wọ náà àbíkọ́ wà lìjẹ́ náà.
يا بني أقم الصلاة وأمر بالمعروف وانهى عن المنكر واصبر على ما أصابك إن ذلك من عزم الأمور.
Kí mo fẹ́ lò ń bẹ́ẹ̀ àwọn èèyàn lọ sinmi ọlọ́sinmi kankan.
Allahu akbar.
Kódà wọ́n máa fi ẹ̀mí ẹlòmíì dá tí ọ̀dà tí ọba ti sinú dáadáa. Ọlọ́ni ala ànùbàdìlà àmúsálẹ̀kùn.
ألا نبدل أمثالكم وننشئكم فيما لا تعلمون.
Wọ́n máa fẹ́ ẹlòmíì da ẹranko, wọ́n fẹ́ ẹlòmíì da ajá.
وننشئكم فيما لا تعلمون.
Àwọn àlejò ẹ̀ mọ̀ kó wọn ni.
Allahu akbar.
Wọ́n wá rí bẹ́ẹ̀. Alámàtú sàádà.
علامة السعادة إذا أشرا.
Ẹ jẹ́ fún wa mọ̀ yà pé lágbájá olóríire ni o. Mọ́kànlá náà ni.
Mọ́kànlá ni.
Bí bàbá ti bá mọ́kànlá rẹ̀ yẹn, á èèyàn ráyé wá.
Allahu akbar.
Àkọ́kọ́.
أن يكون زاهدا في الدنيا وراغبا في الآخرة.
An yakuna zahida fi dunya. Yóò máa rí ayé sá. Yóò rí ayé sá. Ọ̀rọ̀ bí ibà fil akhirah.
وراغبا في الآخرة.
Yóò máa sojú kòkòrò àlìkíyàmá pé àlìkíyàmá máa fẹ́ kọ́ dáa. Kí ni ẹ ń pè ní sùúrù? Kí ni ẹ ń pè ní kéèyàn ọ̀rá yé sá?
Ní ọ̀rọ̀ ayé sá gan.
Kìí ṣe yí pé kọ́ ọmọ wọ̀sọ̀ rẹ̀ ráyé sá.
Kọ́ olè má nìtọ́ wọ̀ náà tẹ́lẹ̀.
Kìí ṣe pé kọ́ wá dẹ́rí kọ́ wá wọṣọ funfun kọ́ wá bàtà funfun tẹ̀síwá funfun wà lọ́wọ́ rẹ̀ lọ́fẹ́ ráyé sá ẹ̀kọ́.
Yóò máa jò.
Ètí ẹ̀ ń pè ní ráyé sá èèyàn kọ́lé ó ní mọ́tò ní gbogbo nǹkan. Ètò wọn arìnrìn láti bí ìlú arúgbó wọn ní àbálágbájá bẹ́ẹ̀ ni bọ̀ wọ́n báyìí Mọ́tò wà gbogbo nǹkan wà.
Mọ́tò wà.
Àwọn lọ́ọ́ ṣe sùúrù.
أن يكون سعيدا في الدنيا وراغبا في الآخرة.
Ó wò pé gbogbo tá a ní iná apàdà fílẹ̀ ńjọ́ kan.
Ní símọ́ wa.
Ńjọ́ kan náà la àkúkú tì ní táwọn ẹsẹ̀ kìíní àtẹ́lẹ̀tẹ́lẹ̀.
Allahu akbar.
Ní wàá fi ń wá kìhámà. Àwọn tá ń pè ní sùúrù nù. Àmọ́ òní tó jẹ òní tó mọ̀ á lọ ráyé sá.
Ẹ ní wà ní wà gbà fọlọ́.
Wọn la gbà fọlọ́ nígbà tó òní tó jẹ náà lọ dà sáwẹ̀.
Kọ́kọ́
Torí tó sì bá pọ̀ èèyàn wọ̀ náà.
Yéè.
Alifakiru káàdì an yakuna fàkìrà.
La ilaha illallah.
Ó sì bá pọ̀ yóò di kèfèrí. Kòrójẹ àárọ̀ jẹ, kòrójẹ ọ̀sán jẹ, kòrójẹ alẹ́ jẹ. Àwọn ọmọ náà ń lé lówó òwe, ìyàwó ti ìyàwó ìyàwó. Wọ́n wá lé gúndé o.
Ẹ
Nígbà tó bá wá ru eégún wá ru ẹ̀kú kan lónìí ó lẹ́gbàá 10,000. Ṣàgbéyọ̀ lọ rù.
Yóò sì gbóúnjẹ lọlé.
Ọwọ́ àrùjọ kìíní, olùjọ kejì ọwọ́ akú bẹ́ẹ̀, ṣé kò di kèfèrí?
أن يكون سيدا في الدنيا وراغبا في الآخرة.
Naam.
الثانية.
Ẹlẹ́ẹ̀kejì.
أن يكون همته في العبادة وتلاوة القرآن.
Ọgbọ́dọ̀ dún ní mẹ́hìbá dà fọlọ́hún kódà bọ́ ọmọ Al-Qur'an. Ọlọ́run kò forí yàrá Adétayọ̀. Wọ́n ní bọ́ọ̀ bá má Al-Qur'an kọ́ wá síwájú kọ́ wá máa wò báyìí pé ah, Allahu Akbar. Ọ̀rọ̀ lọ́nà ẹ̀ máa kọ́ báyìí ló tóbi tó báyìí ó sì máa gbalada.
Allahu akbar.
Dukọ́ ọmọ sèré gbè kiri ọ. Inú àwẹ̀ láwàá yìí wọ́n tilawatul Qur'an.
Tilawatul Qur'an.
Máa kal Qur'an. Bọ́ọ̀ máa ṣe sìgì báàrù. Bọ́ọ̀ máa Qur'an máa ṣe la ilaha illallah. Bọ́ọ̀ máa ṣe sàlátà sùfà ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mẹ́wàá gbẹ̀yìn tí ń bọ̀ ọlágbára yẹ gbọ́dọ̀ fi ṣeré. Àkọ́kọ́ olèmọ́rì kankan mú bẹ́ẹ̀, ẹlẹ́ẹ̀kejì tá a wà láàrin olèmọ́rì kankan mú, ẹlẹ́ẹ̀kẹta mọ́tò jọ bọ́.
Yóò bọ́ mọ́ lọ́wọ́. Akumullah.
Inú àwẹ̀ kí lè máa ṣeré torí bá sùn sẹ́ni. Máa ń pe ọmọ kanjú lọ́dẹ tá a fi rẹ̀ náírà má jà fi kílẹ̀ gbọ́mọ. Ọwọ́ ni inú àwẹ̀ la wà yìí o, ní gbogbo tó wọn máa ṣe gbogbo àti ẹ̀ máa gbé nǹkan wá fún ẹ má gbé wá mọ́ o. Ìpè èmi náà ń sinmi lọ́wọ́ báyìí.
Allahu akbar.
Ẹ wò kan Allahu ya'lamu abdahu. Ọlọ́mẹrú ẹ̀.
Kò sí ládàbí mi o. Allahu akbar.
Na'am.
أن يكون قليل القول فيها لا يحتاج إليه.
Ìjẹ́ fi máa mọ lórí ọ̀rọ̀ rẹ̀ gbọ́dọ̀ pọ̀ jù.
Kẹta nù.
Ẹlẹ́ẹ̀kẹta tọ́rọ̀ rẹ̀ bá ti pọ̀ jù láwùjọ mọ́ ni alágbájá oní máa sọ̀rọ̀ bá àsọjá mọ́ pọ̀ fún.
Sátì ni máa ní. Sífínísì.
Sífínísì wọ́n wá mọ̀ ládùúgbò pé àwọn ni mo lè sọ mo lè wí lọ́pàá jẹ́gẹ́.
Yàgídí ibi.
Òòsà kan ní jẹ́ bẹ́ẹ̀.
Allahu akbar.
Gbogbo èèyàn láyé Ṣàngó láàmà Ọ̀rànmíyàn Olúgbé kẹyìn ọ̀sán ìgbé kan láàmà àmọ́ jẹ́gẹ́.
Nìkan.
Jẹ́gẹ́ rí Ṣàngó fín ni wọ́n máa ṣe mẹ́tì báwa náà máa ṣe mẹ́tì láyé.
Allahu akbar.
Ṣàngó wá pẹ́ kó tó dé mẹ́tì wọ́n sì lága tí a máa fi ilẹ̀ fún un. Bí sẹ́ ń bọ̀ bá tó fẹ́ jókòó báyìí jẹ́gẹ́ ní àá Ṣàngó ti máa ilẹ̀ máa pẹ́kẹ́ tó dé mẹ́tì. A ó ní ìwọ náà lọ sọ báyìí sí mi náà jẹ́gẹ́ láti wọlé lọ́wọ́ ní gbọ́ ọmọ jẹ́gẹ́ nùsà.
La ilaha.
Ilẹ̀ ìfigbọ́ jẹ́gẹ́ nùsà ẹ máa sọ pé mo lè sọ mo lè wí lọ́pàá jẹ́gẹ́.
أن يكون قليل القول فيها لا يحتاج إليه.
Mọ́jọ́ òun rí ọ lókè láwùjọ.
Lóde.
Bóun rí ọ lọlẹ̀. Bóun yẹn bá wà rẹlẹ̀ àpẹẹrẹ olórí lè yóò. Naam.
أن يكون محافظا على صلوات الخمس.
Ẹlẹ́ẹ̀kẹrin ó ní ká máa sọ̀rọ̀ wákàtí márùn-ún wa ká máa kí. Wọ́n tó wá dálì kìhámà wọ́n láwọn méje kan wà lábẹ́ ibùdó Ọlọ́run yọ tí ò ní sí gbòógì kankan lẹ́yìn ibùdó Ọlọ́run.
Allahu akbar.
Wọ́n lákọ̀ọ́kọ́ àwọn tó gbé ẹ̀mí wọn tẹ́ gbé kọ́ mọ́sálásí. Ó ti kírun àsùbá wọn sọ pé ah wọ́n dà pé àti ìkàsùbà fa àwọn eléyìí fẹ̀mí wọn mọ́sálásí nù. Ẹ bá wá ká ilé àtàyà wọn ni ah sálásá àti tìfẹ́ tó ní àbí ìṣẹ̀lẹ̀ ká ilé àtàyà wọn láwọn eléyìí wọn bẹ lábẹ́ ibùdó Ọlọ́run kìhámà yọ tí ò ní sí gbòógì kankan.
أن يكون محافظا على صلوات الخمس.
Ìrun wákàtí márààrún wọn lọ́dọ̀ọ́wọ́ wa àpàdé yẹn bí mọ olórí rẹ nu.
Allahu akbar.
Ẹlòmíràn sí àrími ní kí. Àmọ́ àlójú agbóyún rẹ̀ lákọjá ètò ìkírun járe. Ọjọ́ ti lọ kò sí kásùbà. Ìrun sí àrími nù.
Allahu akbar.
Òun nírun. Àwọn kan bá ìṣẹ̀lẹ̀ ayé wọn débi yí pé Ọlọ́run ibi ọba wù ọ́ ni òfin wá sí. Àwọn òbí àlìjánnà àwọn òbí rì náà.
Mo bá wù ọ́.
Ibi ọba wù ọ́ lọ sọ wá sí. Àwọn kan nù.
Bá ti qualify rẹ̀.
Sáwà lè wá sọ bẹ́ẹ̀.
Gbò.
Àwọn tó ṣe ọba tó ní wọ́n débi tẹ́rọ́ lọ tó lọ rí wọn. Ibi ọba wù ọ́ ni ọ̀sán sọ wá sí. À ń sàn sí ọ pé àbèrè àlìjánnà àbèrè iná, ibi ọba wù ọ́ ni ọ̀fi wá sí. Lọ́n bọ̀lá àlùbáríkà wọn.
Àmín. أن يكون وراء فيها كل أو كثير من الحرام وشبهات.
Àwọn tó jẹ́ pé inú sẹ̀mí ayé wọn máa ń sàṣàjẹ́ ni. Ìtọ́lọ̀ ń bá fún wọn kí ní àwọn bá mọ níwọ̀n náà wọ́n jẹ.
أو كثر
Wọ́n bá sì pọ̀ náà wọ́n gbà wọ́n lọ́lọ́ ló mu wá.
من الحرام وشبهات.
Bọ̀ wá tẹ̀rì sí wéwọ̀. Nígbà tá àti wá rí jẹ lónìí òun tá àti rí mu o. Bọ̀ wá tẹ̀rì wéwọ̀. Nígbà tí a bá rí kéré máa ń jẹ kéré. Nígbà tí a bá rí wọ̀mọ̀ máa ń jẹ wọ̀mọ̀. Wọ́n wá gbà fọlọ̀. Àwọn kan bá dé gbà àbá bá àbá tí kankan tó bá wù tá a bá gbé bá tá a bá rí sàlámà jẹjẹrẹ yóò sí ọnu. A bá sì bẹ́ẹ̀. Àgbàdé yóò fi mọ lórí rí yẹn. Lọ́tọ́ bá rí ẹjọ́ gbà fọlọ̀.
Karùn-ún.
Nígbà tí ọba rí ẹjọ́ gbà fọlọ̀. Èèyàn bá dára ẹ̀ lójú èèyàn máa fi bí sakọni. Ike Ọlọ́run o, Ọlọ́run ó dé o, yóò sì dé.
Yóò sì dé nírọ̀rùn.
Lórí sọ fún wa pé innama al usri yusra.
Yusra.
Lẹ́yìn ìnira ìdẹ̀kùn tó ni. Na'am.
Asadisu.
Ẹlẹ́ẹ̀kẹfà.
أن يكون صحبته مع صالحين.
Gbogbo wa tá a jókòó yìí, Ẹja belong sọ́dọ̀ àwọn olóríire.
صحبته مع الصالحين.
Bẹ́ẹ̀ yẹn bá ti bá àwọn olóríire ṣe yóò do olóríire. Àpẹẹrẹ yẹn fẹ́ wọn olóríire nù. Bẹ́ẹ̀ yẹn bá ti súnmọ́ àwọn súbà tó rò pọ̀ máwọn ẹni ire.
Wọ́n kà wọ́n náà
Wọ́n ló kẹ́ ó do olóríire. Báwọn tó ń belong àwọn olórí ibú, àwọn tí ọ̀dà, ẹgbẹ́ kan wọn ti bàjẹ́.
Táwọn òbí kan fi ọmọ wálé.
Àwọn tó yẹ pé àwọn go lè fún yẹn mọ́nà bẹ́ẹ̀ yóò ṣe lú òkè. Abẹ́ẹ̀ wálé.
Àní 20,000 kọ́ lọ lórí lánàá. Àní bẹ́ẹ̀ ni. Ṣé alọ́ sàlẹ̀ jẹ́ dára? Wọ́n ṣẹ̀ sí ni.
Wọ́n ṣẹ̀ sí ni ẹgbọ́n kan.
Owó lè wọ gbó.
Àwọn bẹ́ẹ̀ bá súnmọ́ àwọn olóríire pé alágbájá ọ̀rẹ́ mi àjọ tó ń dá ó dè ló báyìí. Tí n bá gbà tí n bá wò ó dàgbé máa gbà bí 1.5 wa ọ̀dà. Èmi náà yọ one yọ five sí.
Tọ̀.
Wọn náà lọ fẹ́ràn kan báyìí kọ́ máa wúlò fún.
Ètò nǹkan báyìí mọ́lẹ̀.
Àwọn olóríire lèyàn máa rò pọ̀ mọ́lẹ́ yóò fi ga.
أن يكون صحبته مع الصالحين.
Akẹ́ àwọn àpapọ̀ Ọlọ́run ní fi yín lẹ̀.
أن يكون صحبته مع الصالحين.
Bẹ́ẹ̀ yẹn bá ti súnmọ́ àwọn èèyàn gidi inú èèyàn.
Èèyàn ló èèyàn.
Èèyàn ètè lọ. Wọ́n máa ń lágbájá àmàlí ọ̀dọ̀ àwọn ẹlẹ́jọ́ mẹ́ta yìí. Òun náà ti lọ́nu.
Ó ti bọ́ lórí rere ni. Ó bọ́ lórí rere da káàdì pọ̀.
Àbá wa dúró pé ẹ wọ́n pè players wa ní sẹ́wọ̀n lọ́mọ ẹgbá. Ìgbà tútù bá yọ ìyá rẹ̀ ó jẹ́ yẹn.
Ilé ìtẹ̀fẹ́ bẹ́ẹ̀ nìkan kan ṣe.
Ìfẹ́ bẹ́ẹ̀ nìkan kan ṣe, wọ́n fẹ́ dá dúró ni.
Wọ́n mọ̀ kó ni.
Nígbà tí wàá bá lóun ò ní bá tù sí ààrẹ katẹ́nì.
La ilaha illallah.
أن يكون صحبته مع الصالحين.
Àwọn kan bẹ ayé tá a wà ẹ máa mú yẹn fún nànú ayé. Tọba dúró títí lọ́fẹ́ fún látàárọ̀ ẹ̀yìn lọ́nà fún ni. Lọ́fẹ́ tí wọ́n fẹ́ mọ́ wàá mú ọ fún ni. Tọba tí wàá fún ni tó lọ kàn wọ́n mọ́ láti fún ni.
Ọlọ́mọ bàbá rẹ̀ lọ.
Ọlọ́ sí wa dá yé ni.
Hayyakumullah.
Èèyàn ó bá wọn olóríire ṣe ni ó fi ga. Torí pé ayé tá a wà ti kọjá pé màá mi pè mí pé lágbájá ni máa bá sọ̀rọ̀, lágbájá ni máa bá sọ̀rọ̀ o. Ọgbọ́dọ̀ mẹ́tọ́ bá tó fi dè yẹn. Wàsíù Màsá ọkọ rẹ̀ kan ó ti pẹ́ ó forí yẹn súnfí ló fi kọrin wọn.
Allahu akbar.
Ẹ tí ó yẹ ní òye ó láyé tẹ rí ọ̀dà gẹ́gẹ́ bíi pápá ìṣeré tó ń kálukú ń ṣe tiẹ̀ bá ti rìn. Ọlọ́run ti fún wa lójú, ó ti fún wa létí, ó ti fún wa lọ́wọ́, ọwọ́ àkókò ti lù.
Ó ti máa lò lókù. Bàbá rí òfin gbọ́.
Naam.
السابع.
Ẹlẹ́ẹ̀keje.
أن يكون متواضعا غير متكبرا.
Ẹ̀dá gbọ́dọ̀ ní tẹríba. Ọ̀ gbọ́dọ̀ máa ṣe mótómótó. Àwọn kan ń bẹ àwọn ni wọ́n gbé ọgọ̀ kékeré tó wá sí ìgbéraga wájú wọn, wọ́n sì fọ́ lẹ̀. Wọ́n lòun náà ti tó tán lẹ́ fílẹ̀. Ẹ wà ní kò sí ìyọnu kankan, ẹlòmíì ti ń dàrú láàmú láti jọ ẹ̀ tí òjò ọ̀gá ìfẹ́ nù ni. Alẹ́ hawa. Ó débi tó ti dìyẹn pẹ́tọ́ lágbájá ní sùúrù àkówó fún ọ. Àmọ́ tá a fẹ́ fọ ẹ̀ àmẹ́nìkan wà wájú rẹ̀. Àwọn ẹ̀rọ máa ń gbọ́ ẹ̀kọ́ mi kò sí ọnu Ọlọ́run ó ṣe ní ó ṣe. Ọlọ́run ó ṣe àmẹ́yẹ̀ ní ọ̀rẹ́ sí ọ. Nígbà Ọlọ́run fẹ́ parí ètò ànábì Muhammad.
Sallallahu alayhi.
Ọlọ́run ló sàdá ànábì. Ọlọ́run sọ pé ká ànábì ojókòó Mẹ́dínà kó jókòó Mákà.
Allahu alayhi.
Ó ní máa lọ Mẹ́dínà ni torí àwọn ọ̀tá ti wọ́n ti dòyìn kan ọkàn máa kọ́. Ọ̀tá sì burú, ọ̀tá bá pa àwọn tó bá béèrè àforíjì Ọlọ́run tó foríjì. Ìwọ ni kò má fẹ̀mí rẹ̀ lẹ̀.
Foríjì.
Tó foríjì abáfẹ́ níyì. Ọlọ́run ti bẹ̀rẹ̀ nínú ńlá gàfúrò yìí mi. Ó ní gàfúrò òun. Òun ó foríjì yàrá yìí òun ó tún kẹ́.
Àwọn ìjọba gádé ní foríjì yẹn nísìnyí.
Wọ́n ní ọmọ pààyàn mọ́.
Ìjọba Ramani la gbọ́ kankan mọ́.
Ilé ẹ̀gbọ́n mọ́. Bí nǹkan bá ti ṣe wùwùwù bẹ́ẹ̀ ọ̀sẹ̀ mẹ́ta mẹ́rin lẹ́nu ẹ̀ fi ṣe wùwù ẹ̀ tó gbọ́ kankan mọ́.
أن يكون متواضعا غير متكبرا.
Àyíká àwọn kan ló dé lónìí ni wọ́n ní kẹ́ ẹ da gbogbo nǹkan nù. Ọlọ́mọdé àwọn bá wà dànù.
آمين.
Wọ́n ní gbogbo nǹkan ní ẹ dànù. Bẹ́ẹ̀ yẹn bá lè ṣàdúrà pọ̀. Kódà bá burú bá fẹ́ ṣẹlẹ̀ kankan ọmọdé ayé dúró nulẹ̀ pé àmàjì jáde lónìí. Bẹ́ẹ̀ bá pè lójijì kan mọ́ pé àmàjì lọ lónìí. Gbogbo nǹkan làwọn bàbá wa ní kàlí fún wa. Ayé ń bẹ bí ìtàtijọ́ àti bí ìtàtijọ́ mọ́ni. Níjọ́ ànábàdìjọ́ àlàmísì mọ́jú wa jí màmú kùsà lọ mọ́sálásí. Mo ní àwọn ọmọ jẹ́ o, wọ́n bá kásùbà àtẹ́jọ́ o. A ní tá a máa ké sàlámù kọ́wọ́là fẹ́ràn rọ́bì lẹ́jì ni.
وعلي مما يعملون.
Wàjà Rasulullahi.
لا يتزازون.
Gbogbo ẹ̀ ló dàrú mọ́ wa lọ́lọ́ ni àṣẹ mọ́. Ẹ̀rí tá a bá dé ti sàárè kò sínú tíra àríkànú tíra àwọn bàbá jọ fi kù kẹ́sìn yóò sì bá súnà mu. Mo dẹ̀ bá dé ti sàárè mo ní ẹ mú òkúta lọ́ba yìí. Kò sínú tíra o, kò sínú àdìsí kankan. Wọ́n wà ní ẹ mú òkúta lọ́ba yìí. Ẹ bá wọn sọ pé mi ní àhàlákìnà kùn wà fi
نعيدكم ومنها نخرجكم تارة أخرى.
Kúlí wọlá ẹ̀sọ́ bẹ́ẹ̀.
Ẹ̀sọ́ lẹ̀.
Mo ò fẹ́ kẹ́ ẹ máa pariwo létí ibojì ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn ti sìn ní tí ṣòkòtò yẹn bá lọ òkè. Pé tí ọba lọ òkè ẹ wọ̀ ná. Bí kìnìún kan ọba ṣe kìnìún kan ẹ wọ̀ ná. Bí kìnìún kan ọba ṣe kìnìún kan wọ́n wọ̀ ná. Àwọn bàbá wa jẹ́ ọmọ gbà pé tó yẹn bá ń lọ kí ló kù.
Àwọn èèyàn máa sunkún lọ ní orí àwọn burú o, orí àwọn dàrú o.
Àwọn yẹ o.
Subhana àwọn bàbá yẹn máa sọ pé subhanallah.
Walhamdulillah wala ilaha illallah Allahu akbar Allahu akbar wala hawla wala quwwata illa billahi
Ẹ tó wá ní bídíà lẹ́yìn.
Ẹ kọ́ wa dájú káwọn sọ̀rọ̀ òṣèlú lọ.
Níta gbé lọ́wọ́ yìí tá a fi sọ̀rọ̀ bídíà lẹ́ ànábì òlù. Ànábì òsì kò mọ́tò, ànábì òlù ansẹ̀tì. Ẹ̀sọ́ àwọn náà káwọn náà mọ́ lu gbogbo ẹ̀ mọ́.
Tọ́.
Ànábì òde tàdí à.
Ẹ má sọ̀rọ̀ táìsì mọ́.
Ẹ dákun jẹ̀mọ́.
Àwọn máa lè.
Ẹ fọ́ gbogbo táìsì yín.
Mọ̀sẹ̀ ń gbéra wọn bẹ́ẹ̀.
Ẹ má lo pọ́ǹpù, ẹ má lo omi pọ́ǹpù.
Ẹ wá wo bí alu ayé kẹ bàbá.
Ànábì ò ṣe fídíò.
Ẹ lòdò.
Ayé wa wọ́n ní ẹ má lùlù mọ́. Ẹ má ṣe gbogbo nǹkan mọ́.
Lòdì.
Èwo lẹ wá fẹ́ ká ṣe?
Kò yé mi. Ẹ máa pa lọ.
Ibi àwa lu ayé kẹ máa ń gba gbogbo nǹkan lọ́wọ́ àwọn èèyàn, wọ́n ń da gbogbo ẹ̀ nù. Ọ̀dà bàbá, àwọn bàbá ní bẹ́ẹ̀ bá lọ lóru, bẹ́ẹ̀ bá pàdé tó bá fẹ́ lágbára wọn ni ẹ diwọ́ yín báyìí. Ẹ bá sọ pé lásán ṣùyàmbá gí là ha, à ń tòjìrí kàlí kámárà, wà lélu sáàbì kún nàhárà, wà kúlù fọlá kí ẹ sì bá wọn. Tẹ́ẹ̀bì lọ tẹ́ẹ̀bì wọn kankan ò ní ṣe, ẹ̀yin náà yà máa ṣe kẹlọ́ náà.
Allahu akbar.
Gbogbo ẹ̀yin wọn ni ẹ bá wí wọn. Bẹ́ẹ̀ yóò wí ọ̀fẹ́ bẹ̀rẹ̀ ta káìtì.
Ìwọ lọ́mọ. Asámínú.
Wọ́n wá ní wọ́n wá ẹ dákun gbogbo wa lónìí ẹja mẹ́bi tá a ka ọmọ wa lọ tó fi lọ kéwú. Ọmọ tó yẹ pé ìgbéraga ti ń bẹ lẹ́mìí rẹ̀ kó tó kú nílé ẹ tó wá mọ́ lọ́lé ké ìgbéraga.
Ẹ̀ka kúnnú.
Yóò máa náwó sí bàbá rẹ̀ báyìí pé sàlámù aláìkùm.
Hey, Allah.
Yóò máa náwó sí àwọn lárúbáwá ó lásà àti wọn tẹ́ lò. Lárúbáwá ọlọ́run tó yàrá yìí fẹ́ ha ẹ lọ Mọ́kà gbogbo ẹ̀ lẹ́rí.
Bẹ́ẹ̀ni.
Lárúbáwá ó dìmọ̀ra wọn ó kiri àwọn ó kìí sí ara wọn. Bàbá wa sọ wọn babaláyé lù àtàná lọ́mọ ayá fi wọn.
Àmín.
Wọ́n ní àràbá táwọn ṣe ní 1998 láyé Abacha. Wọ́n ní gbogbo ọba alẹ́ Yorùbá làwọn lọ lọ́dún náà. Wọ́n làwọn bá fẹ́ lọ kí ọba Mẹ́kà. Òǹkàlùkù wa ń wé láwàní. Ní àwọn ọba táwọn lọ láti ilẹ̀ Yorùbá wọn wé láwàní, láwọn ẹni èmi ò ní wé láwàní. Torí pé mi kásá lásà. Láwàní Lárúbáwá ló ní. Èyí ó di adé tèmi ni.
Táwa délẹ̀ Yorùbá wa ní.
Wọ́n ní báwọn ti wá yọ̀dọ̀ ọba Mẹ́kà báyìí. Wọ́n nínú gbogbo ọba ilẹ̀ Yorùbá wọ́n lè mẹ́ Jimá Ajagun Gbari lọ́kọ́kọ́ dìbà.
La ilaha illallah.
Wọ́n ní mo wá sọ fáwọn yòókù pé ọ̀tá ó lè mẹ́ kásá lásà.
Allahu akbar kabira.
Mutawadihan.
An yakuna mutawadihan ghayra mutakabbiran.
Bàbá gbogbo wa kára wa lẹ̀. Ọ̀dọ̀ àwọn tí ó ṣàánú ẹ̀ ọwọ́ ń gbéraga wájú wọn.
Àwọn bá káànú wọn lẹ̀.
Mọ̀tò fẹ́ nìkan yóò ní mo lálẹ́ àfọ̀ gbọ́dọ̀ máa ṣiṣẹ́ olówó. Lọ́tà bàbá ti sọ fún òun lówó lẹ́sọ fún àbá pé ń tẹ̀lé ara ẹni. Owó tàlájì fún mi, tàlájì Bàṣírù fún mi, tàlájì Bàṣírù fún àbá Sùmílà tí mo wá dájọ́ là ń pera lólówó. Àfẹ́ ìlówó lọ́wọ́ náà máa kó lówó tà fà ní.
Kó dọ́là kù.
Nípa nídìí nǹkan báyìí.
Àfẹ́sí báwọn.
Alájí anídìí bùkátà báyìí kí lè ló. Àrùkùnlá.
Allahu akbar.
Na'am.
Ó sì ń pe àwọn èèyàn ní mo ní 200,000 lọ́wọ́ rẹ̀.
Na'am.
Láàrin ìṣẹ́jú 2.
Ó ti pé.
Mo ní 200,000 lọ́wọ́ rẹ̀.
Ó ti pé.
Ó sì ń lọ bí ọ̀nà bíi 8.
Mẹ́jọ.
Láàrin ìṣẹ́jú 10 wọ́n sì dájọ́.
Ó ti nínú. Àbákà wa máa ṣe fáàrí. Wípé mi mo tó báyìí, mo dà báyìí, àfẹ́sí bẹ́ẹ̀. Ọlọ́run kólówó tà fara alájì torí pé inna zaya kún la ṣáta. Ọ̀fẹ́ kọ́nà wọ́n yìí wá dáadáa. Ọ̀nà tó ń kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìpín tàwa àfáà ní ká sọ̀rọ̀ Ọlọ́run fún yín, káka wọn máa ń kéwú. Ìpín tẹ̀yìn lẹ́yìn ṣiṣẹ́ ajé. Tàwa wá nídìí owó, aláàjì anídìí kaba yìí. Tọ́lọ́ fi tì àní Muhammad.
Allahu alayhi wa sallam.
Salmanu Faris ọmọ France ni. Ayé àmì Ọlọ́run fún Al-Qur'ani. Tọ́lọ́ náwó fún Ànábì. Usmanu náwó fún Ànábì. Abdulrahman ibn Awf náwó fún Ànábì. Abubakar náwó fún Ànábì. Báwo ni báwa nídìí ẹ̀tọ́ pé a nídìí nǹkan báyìí? Àfẹ́kágbà.
Allahu akbar.
Tẹ́sí mọ́ni tá a fi ṣe. Tó dáwọn kan náà ti dáyé lónìí. Ká a fẹ́ kọ́ mọ́sálásí mọ́sálásí láti jọ kò sí ní wù.
Àrí foundation dípò parí parí.
Fẹ́ kànga fẹ́ gbẹ́ bọ́ o.
Allahu akbar.
Afẹ́ ṣe ìfitọ́rù tó wà.
Na'am.
An yakuna shaqiyan karima.
Olórí èèyàn gbọ́dọ̀ di ọlọ́rẹ̀ alápọ̀nlé.
An yakuna shaqiyan karima.
Gbogbo ẹni tó bá di ọlọ́rẹ̀ ọ̀ráyé wá.
Allahu akbar.
Ẹni tí wàá máa tọrẹ dáadáa ni wọ́n máa gùn. Torí kéèyàn máa tọrẹ dáfẹ́ ìbàlá yìí, kí máa lé aburú jìnnà sí yẹn ni.
Allahu akbar.
Bí àbá burú wá bẹ́ẹ̀ sẹ́yìn múni lágbájá ìfìlúlẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó yára kú àwọn ọlọ́pàá.
An yakuna shaqiyan karima. An yakuna rahima bima khalaqa Allahu ta'ala.
Gbogbo ntọ́lọ̀ ń da pátápátá rahiman ọgbọ́dọ̀ jẹ́kẹ̀ fún gbogbo ntọ́lọ̀ ń da. Àwọn yìí ọmọ rí kẹlẹ́ rẹ pé alágbájá àkúrà omi wọn la pọn láàárọ̀ yìí, oúnjẹ wọn la fi sínú, omi wọn la mu, aṣọ wọn la wọ̀, bàtà wọn la gbé. Rahiman. Na'am.
أن يكون نافعا للخلق.
Ayé gbọ́dọ̀ máa ráǹfààní dáadáa lára rẹ lò. Bí tí ìbá sọ láwọn Aláàjì. Màmá bá sọ̀rọ̀ kan jò ní àá. Nígbà tí ètí di tí ètí ìdààmú ti dà yìí, mọ́tò ẹnìkan ni mo yá. Oníjọ́ náà lọ́mọ wọn bẹ̀rù pé ẹ má fi mọ́tò ìsáré pọ̀ jù. Òun náà wá rántí kọ́ta ṣèyàwó àbálájà sẹ́.
Allahu akbar.
Àfa wa àjẹríbíjẹ́.
Ajabul Wahab.
Láàyè mọ́sídà àwọn aláyájọ́ náà bàbá.
Wọn kò forí jì wá.
Mọ́sídà àwọn aláyájọ́ náà.
Wọ́n jẹ yàrá ẹ̀.
Làwọn lọ àṣekọ̀sẹ̀ tí ó bàjẹ́ fún tó dáa fún rí.
Allahu akbar.
Làwọn lọ mọ́tà bẹ́ẹ̀ lọ sí ìyàwó Alájì sọ́lá Akóredé federal mẹ́sàn-án ra mọ́tò ní 190. Nígbà tí yẹn bá ń lo nígbà tí yẹn bá ń lo nígbà tí yẹn bá ìmọ̀ mọ́tò tá a lè pè yọ́nà lọ́nà nígbà tí yẹn bá ń lo ring rover ní ìsinmi.
Allahu akbar.
Àtẹ́gàtẹ́gẹ́ náà wọ́n ní ha ṣé ìlú tẹ ṣé Ìlọrin lẹ ti wá ní àbílù ọba.
Ọ̀ tiẹ̀ mọ̀mọ́.
Báyẹn ti wá nínú.
أن يكون نفيعا للخلق.
A lu àǹfààní wọn jọ náà lọ sáwà ní ìdájà sẹ́ni jàmá.
Àbí.
Àwọn kan lá lórí wọn kò oríire wọn báyàn, wọn kò yá iyì wọn báyàn, wọn wà ní ayẹ málágbájá ni ọmọ èèyàn báyìí ni.
Allahu akbar.
Na'am.
أن يكون ذاكرا للموت كثيرا.
Ẹlẹ́kẹ̀wá.
Kọkànlá.
Ẹlẹ́kọ̀kànlá ayéyẹkúnà.
ذاكرا للموت كثيرا.
Gbogbo wa bá ti jókòó agbọ́dọ̀ máa rántí kú.
Ikú tèjọ́ kan.
Lọ́pọ̀lọpọ̀ gbà ìpè kó déjọ́ kan.
Allah.
Pé kó mu wájọ́ kan.
Yé.
Bàbá gbọ́dọ̀ sọ fún mi ní ìsẹ́pá àbúrò àwọn kan jáde láyé, mo ní à ń kó ni. Ọlọ́run kò rí yàrá òtún kókó. Alọ́ túfọ̀ fún wọn lọ́dún náà. A ní bàbá ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Bàbá ní àfẹ́ ẹ má wulẹ̀ sí wá sí.
Pẹ̀lẹ́.
Bàbá níbẹ̀ bá ń wí òkú ẹ mọ́tò kù máa sọ ni.
Kíni?
Bàbá àmọ́ bá yára láwọn ọmọ wọn ní tiẹ̀ bọ̀, wọn ní kú ọmọ sí báyìí, wọn ní tiẹ̀ bọ̀, tiẹ̀ náà bọ̀.
ولو عشت ألفا ثم ألفين بعدها.
Àbá níbẹ̀ ẹ bá lu 1,000 ọdún láyé.
ثم ألفين بعدها.
Wọ́n wá lu 1,000 ọdún 2 sí ọ wá jẹ́ gbàjì.
ولا بد من يوم تسير إلى القبر.
Síta bí ṣùgbọ́n bẹ́ẹ̀ àwọ̀.